Mi ò jọ kí n sáà wáàyè fún un ní side ọ̀dọ̀ mi. Mo ní kò sí ní tí mo fẹ́ ṣe sí ibi tí wọ́n lọ gbé sí lọ́jà bá ń ṣe kí wọ́n fẹ́ ṣe sí ń bẹ̀. Wọ́n láwọn ti gba dókítà fún tó máa máa treat ẹnu lé. Dókítà tẹ wá gbà fún dà, wọn ṣàánú wọn rí dókítà tán fi gbé dọ́dọ̀ tèmi pé ibi ẹ̀yìn ò ṣe é máa mú yàn lọ rárá, kò tiẹ̀ ṣe é wọ̀, kémi ò fa wọn ní space lọ́dọ̀ mi tó tiẹ̀ lè wà. Mo lémi ò lè gbà. Aṣápadà gbọ́ sí wọn lẹ́nu gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ mi.
Ọ̀rọ̀ tún ti bẹ́yìn yọ o. Eégún aláré, ẹ̀yin èèyàn, ẹ wá wo Abdulrahman tó gbọ́mọ ọlọ́mọ sábẹ́, ó tí ì sanwó orí ọmọ, òun gbé sábẹ́. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ gbé yàwó sílé, tẹ ń pè níyàwó, tẹ ẹ tí ì sanwó orí rẹ̀, ẹ tẹ̀ súnmọ́ bí ẹ wá kẹ́kọ̀ọ́ o. Ẹ tún wá lẹ́ẹ̀ new thing, ẹ nírógun àkóbá o, ẹ nírógun àdábá o. Ẹ bá ń comment, kẹ́ ẹ bá mi like, kẹ́ ẹ bá ń pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó lè tètè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Abdulrahman ó sọ pé ó gbọ́ ọmọbìnrin kan sábẹ́ tí ò ṣe responsibility fáwọn òbí ọmọ yìí. Wọ́n lọ́mọbìnrin yẹn ó bímọ àkọ́kọ́, ọmọ yẹn ṣaláìsí. Ká tó ṣẹ́jú pẹ́, Abdulrahman tún fún lóyún míì. Oyún tó wá fún nísìn, oyún ìbejì ni o, ìbejì làǹtìlanti. Wọ́n ló bímọ yẹn tán báyìí ló bẹ̀rẹ̀ sí í ṣàìsàn. Ó ṣàìsàn ṣàìsàn ṣàìsàn. Ẹ̀gbọ́n rẹ̀ Sunday Okoro, ọmọ Yíbò ló tún wá lọ fún lóyún, kò kí ń ṣe ọmọ Yorùbá. Ó rugi oyin. Ẹ sì mọ̀ pé bride price àwọn ọmọ Yíbò kò kí ń ṣe kèrémí o. Ẹni tí ò bá sán ṣòkòtò rẹ̀ kó lè dandan, kò gbúdọ̀ gbìyànjú ẹ̀ wò kó lọ fọmọ Yíbò lóyún tí ò bá fẹ́ kàn dín nínú iyọ̀, kó ṣàrídájú pé ego ń bẹ ńlẹ̀ dáadáa. Àmọ́ eléyìí ò ní ego kankan o. Ló lọ gbé ọmọ Yíbò sábẹ́, kò lọ san bride price ẹ̀, gbowó tó yẹ kó san, kò san kankan bẹ́ẹ̀ o. Tẹ́ bá rí bride price gbọ̀nràngbọ̀nràn tó ó gùn látòkè délẹ̀ báyìí tí wọ́n gbélé lọ́wọ́, ọmọ yẹn padà kú o, ó padà kú. Kí lóhun tó pa á? Bóun ló ṣe kú? Bóun ni wọ́n ṣe rìn? Ìgbésẹ̀ wo làwọn òbí arábìnrin yìí, ìgbésẹ̀ wo ni wọ́n gbé lórí ọmọ yẹn? Gbogbo ẹ̀ pátápátá lẹ́ ó láǹfààní láti gbọ́ nínú fọ́nrán ilé ìtumọ̀ mú wáyé. Sunday Okoro ló ké gbàjarè wá sọ́dọ̀ Alhaji Dr. Yomi Hamzat wípé Abdulrahman ti rugi oyin o, bó ti dáràn o. Bẹ́ẹ̀ ni, irú ọ̀ràn wo ló dá? Ẹ súnmọ́ bí màá gbé yín débẹ̀, ẹ fabalẹ̀ wá gbọ́ kùnkùndùn ọ̀rọ̀ bọ́rọ̀ òun ti ṣe jẹ́ gan ní pàtó. Kó tó di pé mo gbé fọ́nrán ẹ̀ wọlé, gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, tẹ̀ ò tí follow abẹ́ ò tí subscribe, ẹ bá ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ nísàlẹ̀ fọ́nrán yìí. Aago kélébé kan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, notification bẹ́ẹ̀ ni wọ́n ń pè é. Òun gangan ní màtá yín lólobó ní gbogbo àkúùgbà tàbá ti ń ju fọ́nrán sórí ìlàyé láì dènà pẹ́nu. Ó yá, ẹ̀ ń sọ níbẹ̀.
Èèyàn wa, ẹ káàbọ̀ padà o. Èyí tó tún wà nílẹ̀ yìí tún, òun náà tún le díẹ̀ o, òun náà tún le díẹ̀ o. Ẹ má rò pé bóyá ọ̀wọ́ ìtẹ́ gbọ́n ẹ bóyá bí ìgbà aláìtí gbọ́ nǹkan kan dàbí alára náà ni. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sir.
Yes sir.
Ẹ kí ló ṣẹlẹ̀? Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá àti tó ṣẹlẹ̀.
Ẹ ṣé sà. Orúkọ mi ni Sunday Okoro, ọmọ bíbí ilẹ̀ Ebonyi State ni mí. So ó ṣẹlẹ̀ pé bàbá yìí pẹ̀lú àbúrò mi, ó tó state tó yẹ kí wọ́n lọ sí ilé, ìyẹn àbúrò mi àti mọ̀mísí. Èmi ò mọ̀ pé òun àti ẹni tí jọ ń plan débi pé ó padà sá lọ mọ́ wa lọ́wọ́ lálẹ́ ọjọ́ yẹn, débi pé òun àtẹni wọn jọ kúrúkọ ọ̀rọ̀ yẹn.
Ó tó kán lọ sílé láti bo?
Láti Ìbàdàn kán lọ sí East.
Kán lọ sí East.
Yes.
Ok, alẹ́ ọjọ́ tẹ́ wá fẹ́ gbéra.
Alẹ́ ọjọ́ tá a fẹ́ gbéra gangan láti páàkì ẹrù.
Àbúrò yín àtẹni yìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sá mọ́ yín lọ́wọ́.
Wọ́n sá mọ́ wa lọ́wọ́ lálẹ́ ọjọ́ yẹn. Àwa ń pe nọ́mbà, kò lọ mọ́. Èmi ò wá róun mọ́.
Àbúrò yín ẹjọ́bìnrin?
Bẹ́ẹ̀ ni sà, èmi ì rí òun mọ́. A ṣáà ń pe nọ́mbà everyday, kò lọ. After like bẹ́ẹ̀ bíi a month, àwọn kan máa pa àwọn rí. Tán bá rí mi, wọ́n láwọn rí. Àwọn tán lọ sọ́jà, ibo lẹ ti rí wọn? Láwọn rí lọ́jà bá bọ̀. Táwọn bá pè á sà, ẹnì kìíní sọ, ẹnì kejì sọ, mo ní well, no problem. Ńgbà táwa rí, ó ti wà nú oyún. Èmi ò tún rí inú oyún gan tí tó fi bímọ. Àsìkò tó bímọ, mo wá wà nílé ńjọ́ yẹn, mi ò lọ bí iṣẹ́, mo rest nínú ilé. Mo ṣáà rí tí bàbá yìí dé, ló bá kan window mi. Ta ló lúwẹ̀? Mo dẹ̀ sùn nílé. Ó bá lóhun ọkọ̀ Àjọkẹ́. Àjọkẹ́ èwo? Èmi ò mọ Àjọkẹ́, omi ìdẹ̀mọ́wọ́. Ta ni wọ́?
Níbo lẹ bí Àjọkẹ́ sí?
Ìbàdàn bíbá yìí láti bí.
Mo ní mi mọ̀wọ́ o. Ó ní òun lọkọ Àjọkẹ́, bóun wá sọ fún mi pé ó ti bímọ. Ó dà pé ní mi wọn kò bẹ́ẹ̀ bí 3 days or 2 days that day, that time ló wá sọ fún mi. Wọ́n á ní èmi ò mọ ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀. Mi ṣáà lọ némi yẹn, wọ́n ṣe yẹn kọjá. Ìgbà tó wá di pé ó dà pé fall sick gan, wọ́n máa ń wá mi over and over, wọ́n ń wá mi. Mo lé mi ò mọ̀ ẹ́. Wọ́n á máa pè mí lórí fóònù, wọ́n á máa pè mí always. Mo lé mi ò mọ̀ ẹ́. Mi dẹ̀ fọmọ fún yàn débi pé màá sọ pé mo fọmọ fẹ́ nìkan. Mi tí fọmọ fẹ́ anybody. And again, mi kọ́ mo láṣà àti fọmọ fún yàn bí ṣe àwọn ẹ̀dà tán lọ mọ́. So wọ́n ṣà ń pè mí pé ah, kíní o critical gan, pé kí n wá wò, kí n tiẹ̀ yọjú sí, kí n ṣe yọjú sí níbo nìyẹn, mi ì mọ̀ yín. So mo ṣáà fi lọ ẹni tá a jọ wọ̀, ẹni yẹn ní jẹ́ ká débẹ̀. Nígbà tá a máa débẹ̀ ní hospital tí wọ́n gbé sí lọ́mí, ó ti tán. Ọmọ yẹn ti tán lórí bed, ó funfun, mi ìdámọ̀, omi bọ́ lójú mi straight ni. Ó wá ṣẹlẹ̀ ní time tó jẹ́ pé èmi machine ni mò ń gùn. Mo dẹ̀ ta machine Friday, mo ní láti lọ. Mo wá débẹ̀, mo gbowó yẹn jáde ní Friday tí mo ta machine tí mo fi ń ṣe. Mo wá gba owó pé kí n fi ṣe nǹkan mi láti fi hide owó, get another bike. Hospital yẹn náà mo ti náwó yẹn tán. Òun ló jókòó yìí. Èmi mo sanwó sí jí méjì tán ló mí máa yẹn. After ìgbà tí mo sanwó tán, bí 100,000, wọ́n ní 45 45 àbí nǹkan. Mo ṣá sanwó yẹn di alẹ́ yẹn. Tí mo sanwó yẹn náà, wọ́n tún discharge ẹ̀ pé kán máa gbé lọ sí UCH again. Ah, kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣá àwọn tán ṣá ní tó ní ìyàwó òun ni wọ́n gbé, wọ́n lọ gbé sílé lálẹ́ ọjọ́ yẹn. Wọ́n ní wọ́n gbé lọ lé wọn ní Ọjàba, family house wọn ni wọ́n lọ gbé sí. Ìgbà táwọn family mi ò débẹ̀, bíi àwọn ìyá ẹ̀ tí wọ́n ò débẹ̀, àwọn bá wọn bá ní ibi tí wọ́n gbé sí níbẹ̀ pé ilé dustbin ní gbogbo bẹ̀ yẹn, pé even wájú ilé yẹn gan ti wó tán, ilé àlàpà ni, pé rag ni wọ́n ń tẹ̀ láti títí tí wọ́n fi débi ilé yẹn. Bí wọ́n ṣe wá fún èmi lábọ̀ pé kémi ó jọ kí n sáà wáàyè fún un ní side ọ̀dọ̀ mi. Mo ní kò sí ní tí mo fẹ́ ṣe sí ibi tí wọ́n lọ gbé sí lọ́jà bá ń sìn, kí wọ́n fẹ́ ṣe sí ń bẹ̀. Wọ́n láwọn ti gba dókítà fún tó máa máa treat ẹnu lé. Dókítà tẹ wá gbà fún dà, wọn ṣáà ní wọn ò rí dókítà tí wọ́n fi gbé dọ́dọ̀ tèmi pé ibi ẹ̀yìn ò ṣe é máa mú yàn lọ rárá, kò tiẹ̀ ṣe é wọ̀, kémi ò fa wọn ní space lọ́dọ̀ mi tó tiẹ̀ lè wà. Mo lémi ò lè gbà. Aṣápadà gbọ́ sí wọn lẹ́nu gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ mi, débi pé mo náwó, mo lọ́dọ̀ àtàndá, mo rogun, wọ́n bá lélẹ̀. Mo ní kàn pé dókítà yẹn. Ńgbà wọ́n ń pè kó wá, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó lóun charge wọn ní 30,000, wọ́n fún òun ní 15,000, wọ́n fún òun balance, lòun ò ṣe wá mọ́ lọ́jọ́ tó tó wá. Mo ní òkè, tí n bá fún yín lówó yẹn ń sìn ní ìyẹn balance, ṣe máa bẹ̀rẹ̀ láti treat ẹ̀? Ó ní no problem. Mo tún ṣe transfer yẹn náà. Pẹ̀lú bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, owó tí mo ti ná, òun ló lè fẹnu ara ẹ̀ gan ròyìn, because mo ti gbọ̀n mi tán, kò sí nǹkan débi pé ìsọ̀rí mẹ́ta ni mo ń wá lẹ́yìn sí láti máa fi live. So bó ṣe jẹ́ nìyẹn, Alhaji.
Kí ló wá ṣẹlẹ̀? Where is your sister?
At the end of the day, ó kú. After like be one week, ọmọ yẹn give up. Bó ṣe kú lálẹ́ 24, wọ́n dé, wọ́n gbé lọ sí mortuary ní 25 láàárọ̀ ọjọ́ yẹn. Dé ní bí mo ṣe ń sọ̀rọ̀ ní December 25 tá à ń ṣọdún, mi mọ̀ pé wọ́n ń ṣọdún rárá. Àwọn kò dé bẹ́ẹ̀ mọ́, wọn ò dé mortuary yẹn tí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí gan, wọn ò dé bẹ́ẹ̀ láti December 25 till today. Mo wá máa ń pè wọ́n, tèmi gan lọ sí mortuary, mo tún lọ sí East, mo lọ sọ fún ìyá tó bí ọmọ, torí ìyá ti fọmọ lẹ̀, ó ti lọ. At the end of the day pé ibi bọ́ ó ti wọn, ìyá ti wà ń lé, ìyá ti dàgbà. Mo tún àwọn èèyàn ní mo gbọ́dọ̀ lọlé láti lọ jẹ́ kí ìyá yẹn mọ̀ pé tí n bá lọ, kò sẹ́ni tó lè lọ tó lè sọ fún wọn. Mo ṣàtún torí ẹ̀, mo yáwó mọ́ra wọn, mo lọ sí East, mo sọ fún ìyá. Kí n tó dé náà, ẹ lọ sí mọ́ṣúárì yẹn. Mo tún dé, mo tún ti lọ tọ̀ ẹ̀mẹ́rin báyìí. Ọmọ yẹn wà ń bẹ̀. Tí n bá débẹ̀, máa béèrè lọ́wọ́ àwọn attendants pé kí ló ń ṣẹlẹ̀, ṣé wọ́n yọjú? Àwọn láwọn ò tiẹ̀ rí wọn. Táwọn bá pè yẹ, àwọn ń bọ̀, àwọn ń bọ̀ náà ni wọ́n sọ fáwọn.
Ìgbà wo ni àbúrò yín ti kú báyìí?
Ó ti kú ní December 25.
Ń gbolo wà báyìí?
Ó wà mọ́ṣúárì.
Kí ló yẹ kó ṣẹlẹ̀ lẹ́yìn tó kú?
Ẹ ṣe sà, time yẹn ó yẹ kó wá ṣe the normal thing tó yẹ kán ṣe gẹ́gẹ́ bí ọmọ tó ti bí fún wọn bí ìbejì, kó wá ṣe right lọ́dọ̀ wa, lọ́dọ̀ àwọn tó ní ọmọ.
So that ọmọ tó bí fún wọn á lè jẹ́ tiwọn. Wọ́n á dẹ̀ lọ fún òkú ní burial, wọ́n á lọ sìnkú ọmọ yẹn bó ṣe yẹ gẹ́gẹ́ bí culture tiwa. Àwọn ò dẹ̀ fẹ́ ṣe.
Ṣé tó bá Ṣé tó bá lọ, ṣé yóò dé?
Kò sí wàhálà, daddy.
Torí ẹ̀rù máa ń bà àwọn èèyàn wa láti lọ, torí pé ìkùnsínú ti wà gan kó tó lọ. Ẹni tí ò sí kùnsínú gan kò rọrùn láti wá sílùú yín wá ṣe right. Ẹ̀yin náà mọ̀. Ṣé yóò dé? Torí kò fẹ́ bó ṣe yẹ kó fẹ́, kò fẹ́ gẹ́gẹ́ bí èèyàn ṣe máa bí. Ó dàbí pé òfin yín níbẹ̀ ni pé ní ìsìn tó kú yìí gan, yóò ṣẹ̀ṣẹ̀ wá ṣe gbogbo ohun tó yẹ kó ṣe gangan bígbà téèyàn fẹ́ fẹ́ yàwó ni.
Bó ṣe jẹ́ ni.
Ẹ kalẹ́.
Ìpàdé alájì.
Yes sir.
Ẹ̀ṣẹ̀ gan. Orúkọ mi ni Abdulrahman Ajadi.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Ìbàdàn ni mí.
Ọmọ ìlú wo gangan ní kẹ́ tó dé Ìbàdàn?
Ọmọ Ìlọrin.
Ọmọ Ìlọrin. Mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ mic yẹn dáadáa.
So nǹkan tó ṣe rí, kí n tó kọ́kọ́ sọ̀rọ̀, because mo fẹ́ kí mo rí pé ẹ rí point nínú ọ̀rọ̀ wọn, but mo fẹ́ kẹ́ ẹ rí point nínú ọ̀rọ̀ tèmi náà.
I'm ready.
Màá kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn pé wọ́n nígbà tó bímọ, pé ìgbà tí níjọ́ tí grandma, tí mummy àwọn ń lọ sílùú, lèmi àti ẹ̀ plan ló sá kúrò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ tún sọ pé ìgbà tó bímọ ni mo tó wá.
lẹ tó dọ́dọ̀ àwọn tẹ̀ kan window wọn.
Ẹ̀hẹ́. Màá fẹ́ kẹ́ kọ́kọ́ bí wọ́n pé ṣé oyún àkọ́kọ́ tó kọ́kọ́ nínú oyún àkọ́kọ́ tó ní, níbo ló wà tó fi ní? Mo fẹ́ kó kọ́kọ́ bí wọ́n.
Ok, n tẹ́ fẹ́ ṣe máa ṣe.
Náà.
Yes sir.
Kó tó dìgbà tẹ́ fẹ́ sá lọ, tẹ́ fẹ́ lọ sílùú tó fi sá pẹ̀lú ọkùnrin, só ti lóyún rí ṣáájú àkókò?
Yes sir. Ok sir. Wọ́n ní ikùn bàjẹ́ pẹ́jẹ̀ wá. Because wọn ò gbé lọ́dọ̀.
Ikùn bàjẹ́ àbóyún bàjẹ́?
Wọ́n ní ẹ̀jẹ̀ wá lára ẹ̀. Wọ́n gbé lọ sí hospital, èmi ò tẹ̀lé wọn lọ. Because wọ́n àjọ gbé ibi tí wọ́n sì ń gbé sọ́dọ̀ mi, ó súnmọ́ra ni, kò súnmọ́ra náà tó. Bí mo ṣe ń lọ, mi ò rí ẹ rí. Bí mo ṣe ń lọ hospital, mi ò rò gangan rí. Kò mọ̀ mí, mi ò mọ̀.
Ṣé oyún ló bàjẹ́ ní time yẹn tán fi rẹ́jẹ̀? Ọkùnrin wo ló fún lóyún ní time náà?
Èmi ò mẹ́ni kankan pẹ̀lú ẹ̀.
Ok, ọ̀yà, wọ́n ti dáhùn.
Ṣe rí, àkọ́kọ́, kéèyàn mọ̀ tóun bá jẹ̀bi pé mi ì fẹ́ bó ṣe yẹ kí n fẹ́, mo gbà yẹn bọ̀ pé èmi àti yín là mọ́ra nílé iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́ níbẹ̀. Ó bá mi nílé iṣẹ́ yẹn ni, ibẹ̀ lèmi àti ẹ̀ sì mọ́ra tá a ti ń fẹ́ra. Grandma wọn tó jókòó yìí, kò ọmọ wọn mọ̀ mí torí òun náà ló padà tó mọ́ ọmọ yẹn wá bí iṣẹ́ yẹn. So
Ṣé grandma yìí náà mọ̀ yín?
Ìgbà tó di pé ó bímọ, lọ́jọ́ tó bí, nígbà tó lọ́jọ́ tó bímọ, ó bímọ ní ọjọ́ Thursday on the 23 October. Ó jẹ́ ọjọ́ Friday ni mo wá sọ́dọ̀ wọn. Mo dọ́dọ̀ wọn, mo bá grandma yìí bọ̀, àwọn ọmọ wọn mọ̀ mí dáadáa tó mọ̀.
Ọmọ wọn tó náà ń ṣiṣẹ́ nílé iṣẹ́ yẹn tó lògbé mú wá.
Bẹ́ẹ̀ni. Now, so kò wá sí ọjọ́ kan tí lè ó mọ̀ tí mi ní dọ́dọ̀ wọn. Grandma wọn mọ̀ mí débi pé ọ̀yin tí wọ́n sọ tí wọ́n ò fi kún nísìn, mummy mi, ẹ̀gbọ́n mi mẹ́ta, wọ́n yọjú sílé lọ́dọ̀ grandma wọn. Wọn ò sí níbẹ̀ torí wọ́n jẹ́ èèyàn tó le.
Grandma wọn, grandma tẹ̀ ń sọ̀rọ̀, wọ́n ti lọ lù.
Mummy wọn, kì í ṣe pé bí grandma, mummy wọn.
Wọ́n ti lọ lù wọn báyìí.
Wọ́n ti lọ sílùú báyìí. Kán tó lọ sílùú, wọ́n yọjú sílé lọ́dọ̀ wọn ní Sógóyè.
Pé ọmọ wa fẹ́ fọ́mọ yín o.
Pé ọmọ wa fẹ́ fẹ́ ọmọ yín. Wọ́n lọ síbẹ̀. Mo dẹ̀ mọ̀ pé wọ́n fún wọn lábọ̀ torí mo padà jẹ́ ká mọ̀ pé Àjọkẹ́ bò ní ọ̀rọ̀ wọ́n fún ẹ̀gbọ́n òun lábọ̀. So wọ́n mọ bí gbogbo ẹ ṣe ń lọ. Ọ̀dọ̀ wọn ló wà tó fi lóyún, tóyún fi padà di pé ó padà lose ẹ̀ torí ó ń kiri ọjà, èèyàn tó lóyún. So tó fi di pé èmi wà abiṣẹ́jọ́ yẹn náà pè mí pé nǹkan báyìí ṣàjọkẹ́ o, Gbogbo owó tá a ná àwọn lélẹ́yìí, kò sí tí ń lọ tí wọn ò sọ fún wọn. Èmi náà ni mo dáràn rẹ̀ tòótọ́, èmi mo bí ẹ̀ gbogbo ẹ̀.
Níbo ló ti ń kiri ọjà?
Ó ń kiri, ó bá wọn kiri ẹ̀pà, wọn bá ga bá wọn kiri ẹ̀pà.
Nínú oyún?
Lẹ́yìn tó kúrò ní.
Nínú oyún àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ta ló fún lóyún yẹn?
Èmi ni mo fún un.
Ibo ló yẹ kó wà ńgbà tó lóyún fún yín?
Because wọn ò tí yọ̀ǹda rẹ̀, wọn ò yọ̀ǹda rẹ̀ fún mi títí tí tó fi di pé oyún yẹn padà wálẹ̀. Odidi ọjọ́ 3 ni mọ́yìn mi lò lọ hospital ní Sógóyè náà, tán fi sùn tí tán fi ṣe gbogbo pé a náwó, tán fi yanjú rẹ̀. So, ọ̀dọ̀ wọn náà ló wà títí ó dẹ̀ máa wá sọ́dọ̀ mi.
Tó fi lóyún kejì.
Bẹ́ẹ̀ ni, kó tó wá di pé ìgbà tó kúrò lẹ́yìn gàmá, kò sọ anything fún mi.
Ẹ kí ló dé tó o fún lóyún ẹlẹ́ẹ̀kejì?
No, ìgbà tí mo ní àníyàn pé mo fẹ́ fẹ́ ni.
Ò ní.
Mo láníyàn pé mo fẹ́ fẹ́ ni.
Ò ní, ò ní. Ó fún yàn lóyún àkọ́kọ́, wọn á yọ̀ǹda ẹ̀ fún ọ, ó kiri ẹ̀pà títí títí tóyún fi bàjẹ́, ó sì láníyàn pé ó fẹ́ fẹ́. Ó ṣe kúkú rìnrìn àjò kan yọ̀ǹda ẹ̀ fún ẹ kó o tún tó fún lóyún kejì?
Ìgbìyànjú tí mo ṣe náà ni pé ìgbà táwọn ọmọ mi yọjú síbẹ̀ tí mo dẹ̀ wò pé tọ́, mo láníyàn pé mo fẹ́ fi ọ́n tòótọ́, ṣùgbọ́n agbára pé gbogbo nǹkan tí wọ́n
Tí wọ́n ti kọ nǹkan tán fẹ́ ni.
Wọn ò tí ì kọ́, ṣùgbọ́n gbogbo wa náà la mọ Ẹ̀yà wọn pé.
ẹ̀yà wọn. Ẹ ò ṣe dúró bí ẹ̀yà tí kò le tó yẹn.
Èèyàn máa dúró bẹ́ẹ̀ bọ̀, nǹkan tí Ọlọ́run bá kádàrá pé yóò jẹ́ téèyàn.
Ní kíni?
Èèyàn ò ní sáré kọjá kádàrá ẹ̀.
Ah, ah, ìsáré kọjá kádàrá náà lè yẹn ṣe mọ́ padà gbẹnu sí máìkì.
No.
Mọ́ gbọ́, mọ́ gbọ́.
Aláàjì, eléyìí ṣe pé èèyàn
Ìsáré kọjá kádàrá ni, mọ́ gbọ́. Ìtò wù ọ́ ò wá wọ́ tó ọmọ kádàrá.
Náà. Mi ì mọ kádàrá.
Ọmọ.
Mi ì mọ kádàrá. Ìgbà tí èèyàn bá tó ṣe lèyàn tó mọ̀ pé ìtọ́ lòun kádàrá mọ́yàn lélẹ̀.
No, ọmọ kádàrá.
Kò sẹ́dá tó lè mọ kádàrá, Aláàjì.
Gbogbo ẹ̀ máa gbọ́ bó ṣe wà yìí, ọmọ kádàrá.
Mi ì mọ.
Kì í ṣe kádàrá rẹ ni mo lọ ọmọ pé kádàrá ń bẹ.
Mo mọ iná ni.
Ní tí mò ń sọnù, ọmọ kádàrá.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ tó mọ̀ pé kádàrá ń bẹ yẹn, tó mọ̀ pé Ọlọ́run ní mọ̀ kádàrá nǹkan, lóyè ti la gbogbo nǹkan lẹ̀ létòlétò.
Bí ó ṣe ṣẹlẹ̀.
Ètò tọ́lọ́ wá làálẹ̀ bó ṣe yẹ kó o fẹ́yàwó sí ń lọ tẹ̀lé.
Mo gbà yín pé yín tẹ̀lé ètò tọ́lọ̀ ńlá alẹ̀, ṣùgbọ́n kádàrá náà ni pé bó ṣe rí
Ò ní tẹ̀lé tó kádàrá náà ni pé ò ní tẹ̀lé tó tọ́lọ́ ńlá alẹ́ yẹn.
No, kì í ṣe pé bóyá mo wò ó pé mo tẹ̀lé pé n tí Ọlọ́run sọ kọ́ ni mo là kalẹ̀, ṣùgbọ́n ó ti wà nù kádàrá náà ni pé
Wípé ò ní tẹ̀lé àṣẹ Ọlọ́run tó bá fẹ́ fẹ́yàwó.
Látara pé Ọlọ́run ti dá ṣìṣe mẹ́dà.
Èyàn á dẹ̀ ṣe deliberately kó lè bá rẹ̀ ibi tí ò fẹ́.
Deliberately kọ́ o.
No, oyún àkọ́kọ́ ó lè jẹ́ mistake, but oyún yẹn bàjẹ́, ó dẹ̀ ti ráwọn tó fẹ́ fẹ́ ọmọ lọ́dọ̀ wọn, ó ti rí ọwọ́ tí wọ́n yọ.
Náà.
Ah, ah. Kí ló dé tí wò wá pa àṣà wọn tì, kọ́ ọ pàṣà Yorùbá tì, kọ́ ọ wá tẹ̀lé tẹ̀sìn rẹ, tó bá ti pé yẹn ló nígbàgbọ́ nú ẹ̀, tó bá jẹ́ pé tàṣà ló nígbàgbọ́ nú ẹ̀, kọ́ ọ tẹ̀lé àṣà wọn léyìí tí ó máa sọ ẹ́ di ẹlẹ́tọ̀ọ́ ọmọ tó fẹ́ fẹ́? Torí mo ṣe rí ọ yìí, mi ì rí ẹ bí aláìmọ̀ kan, mo rí ẹ bí ẹni tí ọ̀rọ̀ yé, tó rí jẹ́ pé tá a bá wo àti Kùránì àtàdìtò òṣìṣẹ́ Muhammad sàlám àti Bíbélì àti gbogbo ẹ̀, gbogbo mọ̀ṣẹ́ tó ń sọ fún wa ká má bàa bára wa níbi tó bára rẹ̀ yìí ni. Gbogbo máa ṣe ká má bàa jì sí kòtò tá a bá ṣe ń tó ní àṣe òun ni. Now, Ọlọ́run wá kẹ́ ọ, oyún kìíní bàjẹ́ látara pé wọ́n yọ̀ǹda ẹ̀ fún ọ. Ọmọ tí wọ́n tún wá yọ̀ǹda ẹ̀ fún ọ náà ló tún wá fún lóyún kejì lórí pé wọ́n yọ̀ǹda ẹ̀ náà, ẹ̀ dẹ́lẹ́tọ̀ọ́ náà. Gẹ́gẹ́ bí ẹni tó mọ tó ní tó mọ tó mọ tó ṣe gangan, ìwọ náà mọ̀ pé ẹ̀dẹ́lẹ́tọ̀ọ́. Tó bá ti wá jẹ́ pé yẹn ni ó di wàhálà nítorí àti dẹ́lẹ́tọ̀ọ́ yẹn ń ló sì ṣe pàtàkì jù nínú pàfẹ́yàwó, ìwọ náà mọ̀. Nígbà tó ọmọ ti gbà tán, ní tó ṣe pàtàkì ní káwọn òbí ẹ̀ yọ̀ǹda. Nígbà tí wọ́n ti wá yọ̀ǹda fún ọ, inú ẹ̀ ló wá bí wàhálà yìí tí mò ń sọ gangan nìyẹn. Kì í ṣe pé ọ̀dọ̀ wọn, ilé wọn náà ló ti fún lóyún ẹlẹ́ẹ̀kejì. Lóòótọ́ wálé rẹ o, ṣùgbọ́n ọmọ pàgbére ni. Yes, ọmọ pàgbére ni.
Gbogbo èrè tá à ń jẹ lónìí, tó yẹ pé ó fẹ́ bó ṣe yẹ kó fẹ́, this man will not come here. Wọ́n á ti rí ẹ gẹ́gẹ́ bí àna àwọn, wọn à ní yọra wọn lẹ́nu. Kódà bí nǹkan bá ṣe bó ṣe ṣéun, kò sí wàhálà, torí pé o ti fẹ́ bó ṣe yẹ kó fẹ́. Ṣùgbọ́n nísìn, àṣà tí wọ́n wá ní pé béèyàn bá fẹ́ ọmọ wọn tó bá fi kú láì jẹ́ pé èèyàn fẹ́ bó ṣe yẹ kéèyàn fẹ́, èèyàn wá padà fẹ́ òkú ẹ̀ bó ṣe yẹ kéèyàn fẹ́ ààyè rẹ̀. Nítorí pé ìnáwó téèyàn ò ṣe ń jò níhun náà yóò wá padà ṣe é, torí pé ká mọ̀ wulẹ̀ pẹ́ rárá. Ó ti ibi tó ti jẹ̀bi ẹyọ kan, ìwọ náà lọ lọ bẹ̀ straight. Ká mọ̀ wulẹ̀ gbogbo èyí tó kù yẹn, ìwọ kọ́ ló pa. Ìgbà tára rẹ̀ ọ̀yá, ó yọjú sí wọn, àwọn náà yọjú wá sí hospital, o ò fi ṣoògùn owó, o ò fi ṣe, o kì í ṣe pé ọ̀nà ló kú, kì í ṣe pé nǹkan kan ni. Ṣùgbọ́n táwọn ń béèrè nísìnyí ni pé ẹ̀tọ́ tó yẹ ìwọ náà, ọkọ tán ó dàbọ̀ mọ́ ọmọ wà lọ́sípítù nísìn, báwo ló ṣe ṣe? Ó wà lè jẹ́ pé Yorùbá ẹgbẹ́ rẹ lọ fẹ́, àbọ̀ jẹ́ pé ó ti yọjú ní tán bó ṣe yẹ kó yọjú sẹ́bí wọn, ó ti sìnyàwó rẹ̀. Àwọn ìbejì tó bí kọ́, wọ́n wà lẹ́ àbí?
Wọ́n wà bí báyìí.
Wọ́n wà bí. Ó ti sin àwọn obìnrin yẹn, ó ti lọ rest, kò rest ń sìn náà. Àwọn ẹbí ẹ̀ ò dẹ̀ lè gbà kó o sí síbí nítorí pé kò tí ì dìyàwó rẹ̀. That's the situation of things. Kò sí nǹkan kan àbí wọ́n kí ni bone of contention? That is it, that is it. Kí ni ẹ̀yin wá fẹ́ ṣe báyìí? Ṣé kí ni wọ́n máa ń pè ní ọ̀ràn gan? Ọ̀ràn, ẹ mọ̀ pé ọ̀ràn is abstract, abstract sentence, abstract word ni. Èyàn ò lè rí báyìí, ṣùgbọ́n tí èèyàn bá dá, èèyàn á mọ̀ mọ̀. Ọlọ́run mọ̀jà dáná o. Ètò ọ̀dá nǹkan ọ̀ràn ni. What are your requests? What are your requests?
Our request is the list.
Let me have the list. Ẹ̀yin èèyàn wa tí ẹ tí download Ọ̀yọ́ ń pè ọ́ app, ẹ lọ download ẹ, dákun o. Tẹ́ ẹ bá ti download Ọ̀yọ́ ń pè ọ́ app, ibì kan ń bẹ tí ẹ fi gba ID card. Ok. Tẹ́ ẹ fi gba identity card níbi Ọ̀yọ́ ń pè ọ́ app. Tẹ́ ẹ bá download, tẹ́ ẹ bá ti download ẹ̀ tán, ẹ san owó síbẹ̀, iye tó bá wù yín láti fi support Ọ̀yọ́ ń pè ọ́. Ẹ wọ́n wà fún yín ní ID card yín. Ẹ jọ̀ọ́, ẹ lọ download ẹ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀, ìyá kan wà ní studio yìí tí wọ́n ti ń yí lẹ̀lẹ̀, wọ́n bẹ̀bẹ̀, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ẹbí ìyàwó yìí, ṣùgbọ́n a fẹ́ gbé wọn rárá. Àdéhùn wa ni pé àní gbé wọn. Wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń sunkún. I have the list here with me. His Royal Highness Eze Cosmas N. Agu, SP retired, the Enechi Ekuma 4 of Okposi, Enechi Ekuma 4 of Okposi, member Ebonyi Traditional Rulers Councils. Letter paper àwọn náà fi kọ list yẹn. Okposi traditional marriage list, stage mẹ́rin ni. Stage one, 2 gallons of palm wine or one crate. Eh? You can correct me if I'm wrong. Two, one crate of stout. Stage two, collection of lists, 5,000 for the one list covering all. One crate of beer. Okay, 5,000 covered all these two stages. Eh?
No. After that's 5,000, so real list. Each one list.
Okay, 5,000 cover each list.
This is the amount wey this 5,000 for each one list.
Okay.
This what one crate of stout.
Stout beer, okay.
One Guinness malt.
Okay.
One bottle
of original Seaman Schnapps.
Yes.
Or five, okay. Now stage three, igba mma ojúnà.
Igba mẹ.
Igba mẹ ojúnà.
Igba mẹ ọjúnà.
Igba mẹ ojúnà. 6 gallon of palm wine, two crates of stout beer, two crates of Star beer, two crates of Gulder beer, four kola nuts, two crates of Malta Guinness, two bottles of Seaman Schnapps or 501, one head of tobacco, 1,000 headers, two packets of cigarettes for youth, one stick of smoked fish, feeding, music, chairs and canopies. That is stage three. Stage four, Oji Iku.
Ojiku.
Oji Iku, 30 gallon of palm wine comprising of Okporo Uchu.
Ọ̀pọ̀rọ̀ òtù.
Okporo Uchu and Netaigo, two big live goats,
Live goat.
Three crates of Star beer, three crates of stout beer, three crates of Gulder beer, three crates of Malta Guinness, four bottles of hot drinks, any brand, 12 big kola nut, two stick of smoked fish and two cuts of stock fish, dried bush meat, laps, itan ẹran ìgbẹ́, two head of tobacco, two heads of tobacco, 2,500, two packs of cigarettes, 2,500, Opogo ngidi, 10,000.
Òpògóngidi.
Opogo ngidi, 10,000, money for prayer, 2,000, hand over money, 2,000, youth settlement, 5,000 with one crate of beer, feeding, music, chairs and canopies, compulsory bride price, ₦20,000. Note: items to be brought, bought or given in cash, subject to negotiation by the both in-laws. Kínní náà wàá pọ̀. This is not too much.
A ti bá wọn bẹ̀bẹ̀.
Ẹ
A ti bá wọn bẹ̀bẹ̀.
Ẹ ti bá wọn bẹ̀bẹ̀ ló fi dínkù báyìí.
Mẹ́ta ní list yẹn, ẹ̀kan tí kò ní.
Ẹ̀yọ̀ kan ti kúrò ń bẹ̀. Ah, ẹ má jẹ́ àtanra wa o, kínní yóò pọ̀ o. Ah. Kò pọ̀ náà, ó kàn gùn ní náà, gálọ́ọ̀nù epo méjì, bíà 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 náà lọ́pọ̀. Ẹ like bíà lọ́dọ̀ yín o. Ẹ like ẹ̀ gan. Ah, bíà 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 náà ni kò wọ́n.
Àpàmì náà wà ń bẹ̀.
Ẹ mu náà wà ń bẹ̀. Then stick of fish náà àti stock fish àti, but àwọn list ẹ̀yìn ọ̀tọ̀ọ̀tọ̀ ní orúkọ tí ẹ̀ ń kọ sórí ẹ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, stage by stage.
Stage by stage ni.
Àwọn tó ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ok.
Iṣẹ́ nìkan ló ní gbogbo.
Kò ń sẹ́nìkan ló ní gbogbo ẹ̀.
Ṣé family nìkan ló ní, àwọn àbí tó bímọ tó ṣe kékeré ló ní.
Ìkọ̀ọ̀kan ni.
Kì í ṣe pé ẹ bá kó gbogbo ẹ̀ á kò lè lọ́wọ́, no. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn tó torí ẹ̀ ló fi ní stage by stage.
Yes, but at the end of it all, mo rí kankan bí ìtọ́jọ́ mi lójú, ó ní items to be bought or given in cash, subject to negotiation by both in-laws. That means you can still negotiate. Ìwé yìí náà ló sọ bẹ́ẹ̀. Kí n láà ṣe láti ran arákùnrin yìí lọ́wọ́? Ẹ má wo ti arákùnrin yìí, ẹ jẹ́ á wo ti obìnrin tí ń yí ńlẹ̀ tí ń bẹ̀bẹ̀ yìí. Kí n láà ṣe láti ràn lọ́wọ́? Ṣé ẹ rí, ẹ̀kọ́ ńlá ni ẹ̀yà yín, your tribe is teaching us a big lesson in this country. Ẹ̀yin lẹ ń darí wa padà sọ́dọ̀ Ọlọ́run tó lọ́n fẹ́. Àwọn èèyàn wa, A lò làákàyè rárá. Tá a bá fẹ́ fẹ́ yàwó, á kì í obìnrin olóbìnrin mọ́lẹ̀ bí ẹran, bí ajá àtẹran ti mọ́ bára wọn lájọṣepọ̀. Àti Bíbélì àti Quran ló sọ wípé kódà tẹ mẹ́sìn àbáláyé wa, àwa ó ń culture yẹ kò sí ètò agree pé o lè mọ ọmọ ọlọ́mọ sọ́dọ̀ kó dìyàwó rẹ without the approval of the parents. The blessings, very important, but àwọn èèyàn wa, they just take it for granted. Bẹ́ẹ̀ ṣe máa sọ ọmọ Yorùbá nù, tó bá sọ ọmọ Yorùbá lọ́fẹ́ nìsín, ó lè jẹ́ pé àwọn ẹbí ni ó tún ṣẹ̀ṣẹ̀ máa bẹ́, àwọn ẹbí Yorùbá, àwọn ẹbí ìyàwó ni wọ́n tún ṣẹ̀ṣẹ̀ máa bẹ́, ni wọ́n máa lé kiri. Yes, but your tribe is telling them to do the needful at the right time. You can just take for granted ọmọ tá a tọ́ ọkàn mú òkì mọ́lẹ̀ olóòtú lóyún nu, àní wọ́n tún máa bẹ̀ mí, wọ́n bẹ̀ mí, wọ́n máa tapá kàkà báyìí. I love your tribe, ṣùgbọ́n ẹ ṣàánú wa, because tribe yìí ni ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó yẹ káwọn máa ṣe the right thing. Kẹ́ ẹ bá fẹ́ fẹ́ ọmọ, ẹ yọjú lé. Tó bá yẹ kó ṣe ń tọ́ ẹ kó ṣe ń gbà yẹn, tẹ̀rítọ̀ yàyà lẹ́ẹ̀fìjọ ṣe lónìí, ẹ rí bí ń lọ àní máa fa wàhálà láàrin ara wa. Ọmọ ló fi ìbejì sílẹ̀, ó sì tún gbọ́dọ̀ tọ́jú ọmọ tó fi lẹ̀ ìbejì, ó gbọ́dọ̀ tọ́jú ẹ̀ káàbúrò yín kó mọ́ bá a kákùrún bí iṣu. Look at this woman. Wọ́n sunkún, wọ́n di màmá lẹ́sẹ̀ mú. Kí lẹ lè ṣe fún wa? Orí right yín lẹ wà, orí ẹ̀tọ́ yín lẹ wà, a ní nǹkan kan ju pé ká appease yín lọ.
Ẹ ṣé, Alhaji. Ẹ pẹ́ fún wa sir.
Yes, sir. Yes, sir.
Ṣe é rí àwọn people yìí, àwọn ni wọ́n jẹ́ kó di báyìí, because èmi gan ti pòyì ọ̀dọ̀ wọn lọ́mí more than three times. Èmi àtàlága gan ti lọ, ta tún yan àwọn bíi mẹ́rin láti ẹgbẹ́ tán tún tẹ̀lé mi lọ pé kí ló dé. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láti dọ́dọ̀ wọn. Wọ́n ń ṣe wá báyìí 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 báyìí, bíi kan dájọ́ kan yẹ. Ìgbà míì tá a bá pè wọ́n nínú meeting, tá a bá wá, wọ́n wà, wọ́n làwọn ò mọ̀ pé wọ́n máa ń mówó dání, àwọn ò mọ̀ pé àwọn lè ṣe nǹkan báyìí bẹ́ẹ̀. Wọ́n ṣà ń ṣe wá báyìí láti December, how many months?
Bàbá wọn nìkan ló wá níjọ́ kan.
Ẹni tó bá mọ̀ yín dáadáa yóò mọ̀ pé you don't play with your tribes when it comes to something like this. They don't play with you. They don't play with you. Me, I know you very well. I know what you are capable of doing when it comes to issue like this. You don't take it with levity, please.
Mo ti ṣèrànlọ́wọ́ tí mo lè ṣe débi pé wọ́n ti tì mí, débi pé wọ́n tún rán yàn wá láti ilé. Ẹni yẹn wá bá a ṣe meeting, à invite wọn pé ẹni báyìí ni wọ́n rán wa o, wọn ò wá. Àtúmọ̀ ẹni yẹn lọ bá wọn lé nbí yẹ ìyá ọkọ wà nbí báyìí náà.
Àwọn náà ń dọ̀bálẹ̀ tán.
No, wọ́n wà nbẹ̀, ìyá ọkọ, ẹ̀gbọ́n ọkọ lélẹ̀. Àwọn náà ní láti sọ fún wa pé àwọn náà ń bọ̀ náà ni wọ́n tún yí wa dànù.
Obìnrin ti sunkún gan, ewu ojú ẹ̀ bó ṣe kú.
Ẹ dìde, ẹ jókòó, àǹtí. So èmi náà ti sun tó jù bẹ́ẹ̀ lọ, bàbá, torí nǹkan ṣe mí, wọ́n damages tán ti fún mi, ó ti pẹ́ ó, mi ì lè kà mọ́ tí n máa ń rántí rẹ̀, because ọjọ́ tí kinní ìṣẹ̀lẹ̀, bí mo ṣe ń rí family wọn, téèyàn ò bá kúnjọ yẹn, ó possible kẹ́nìkan yọ lápá àbí kó yọ lẹ́sẹ̀ pẹ̀lú nǹkan tó ti táwọn boys ti gbẹ̀gún lẹ̀, but ojú mi ni wọ́n ń wò, débi pé àwọn ẹgbẹ́ gan ti dìde, àwọn meeting ìyá gan ti dìde báyìí láti east, ló jẹ́ kọ́rọ̀ yóò lè báyìí.
Ẹ wàá mọ tuntun fọ́ ni àfà, ó dàbí pé ẹ̀ mọ̀ ń tẹ́ ẹ ṣe, ẹ̀ tí mọ̀ láì dá.
Ẹ pé mortuary yẹn kẹ́ béèrè ní tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀. Àwọn yóò sọ pé àwọn people yẹn ò serious náà ni.
Ẹ mọ̀ láì dá. Ọ̀rọ̀ jẹ́ pé ẹ̀ mọ̀ o.
Because wọn ò mọ tán ṣe.
Àṣà wọn yìí, òfin recognize ẹ o. Òfin Nàìjíríà ó recognize àṣà wọn yìí, torí pé ìlé sọ̀rọ̀ olóró kì í fẹ́ mọ́ ọlọ́mọ.
Because ẹgbẹ́ ni wọ́n ń bá ní bá wọn fà báyìí. Èmi ti yọwọ́ tèmi, because tóun náà bá lè sọ á ní mo ti gbìyànjú wá fáwọn gan, màá pé ọ̀ní kọ̀rọ̀, màá pé mo pè wọ́n ní December náà, ká tó di December wà meeting ní Sango ńjọ́ kan, meeting ọmọ ìlú. Mo pè wọ́n, bàbá ń sọ fún mi pé àwọn ń lọ sí burial. Ah, mo tún pòwe fún wọn pé daddy, tígi bá ré lugi, tòkè rẹ̀ la máa kọ́ gbé o.
Ní bàbá wọn.
Yes, wọ́n sọ fún mi pé ẹ àwa la mọ̀ yẹn, kíní kan la. Mo fi fóònù sí speaker, wọ́n ń gbọ́ mi nínú meeting báyìí o ní Sango. Wọ́n sọ fún mi pé àwọn ń lọ sí burial ẹ̀gbọ́n àwọn kan, pé ó ṣẹ̀kú ni, àwọn fẹ́ lọ sin ẹni yẹn. So ẹ̀ ń tẹ́ gbé sókè àdó láti December 25, tẹ́mi ò mọ̀ pé wọ́n ń sọdún ewúrẹ́ lẹ́ni yẹn àbí kò léèyàn. Máa tún máa sọ fún mi pé mo mọ tí mo lè ṣe, but má jà ṣe bẹ́ẹ̀. Wọ́n ń lérí náà ni pé kò sí àwọn kan. Mo ti bẹ̀ wọ́n, mo ti bẹ̀ wọ́n gan gan, kò sọ́nà tí mi gbà bẹ̀ wọ́n. Kó tó di pọ́rọ̀ wá di pé àwọn ẹgbẹ́ dìde, kò sí èmi kọ́ mo rán ra mi mọ́, ó ti di nǹkan community.
Kò sí ní tá a lè ṣe sí list yìí. Ṣá a lè bẹ́gbẹ́ sọ̀rọ̀? Ṣá ẹni a lè bẹ́gbẹ́ sọ̀rọ̀?
Èmi ni chairman wọn.
Ó, ẹ̀yin ní chairman. Ah, ẹ wá jókòó. Àwọn ẹgbẹ́ tí wà ń bì, ẹ wá jókòó. Number one, ṣé a lè monetize gbogbo kìíní ìka tiẹ̀ mọ iye tó jẹ́ gan?
A lè calculate ẹ̀ náà. Ọmọ secretary mi náà wà níbí, náà tó dúró, òun náà ní secretary.
Ǹjẹ́ ẹ ti rí list rí, àfa?
Wọn ò yọjú rí iṣẹ́.
Mo yọjú.
Ẹyin jọ wo lẹ́yìn yọjú?
Ọjọ́ tí mo invite wọn.
Meeting.
Sorry sir.
Daddy mi la jọ wá.
Ní sùúrù. Ọjọ́ tí
Ok, ọjọ́ yẹn bẹ́ẹ̀ ṣe wá, kí lẹ ṣe?
Ọjọ́ yẹn náà lẹ́ni wọ́n gbàdé pé nǹkan téèyàn ò ṣe rí.
Ọjọ́ tí issue ìṣẹ̀lẹ̀. Ẹni sùúrù. Ọjọ́ tí issue ìṣẹ̀lẹ̀, mo wà ní travel, so mi dẹ̀ fẹ́ fi wàhálà pé ìdúró mo lè pè mí, mo ní kí wọ́n gbé lady yẹn sí mọ́ṣúárì kí n fi dé ní travel tí mo wà. So bí mo ṣe dé, mo wá invite wọn, òun àti daddy ẹnìkan ló wá lọ́jọ́ yẹn. So mo wá try láti sọ fún wọn pé wọ́n máa sanwó list, ẹ̀dẹ̀ máa lọ, ẹni tó máa lọ mú list yẹn wá láti ilé. Mo ṣe gbọ́ voice list yẹn, láti gbà yẹn wọn ò wá mọ́. So mo wá fúnra mi gọ́gọ́gọ́gọ́, mo tún mú àwọn èèyàn dání pẹ̀lú mummy yìí, àwa jọ lọ síbẹ̀ yẹn, abẹ́dáàdì wọn, abá mummy wọn bẹ́ẹ̀. Mo try láti sọ fún wọn pé ẹ wá, ẹ jẹ́ ká ṣe kínní amicable, ká ra ṣe tí ò ní máa disturb yín, kó ní máa disturb ẹnìkejì. So mo ṣáà bẹ̀ wọn pé ẹ wá, ẹ kọ́kọ́ yọjú sí wa náà, ká mọ̀ bí ẹ bá ṣe máa follow kínní, ẹ má jẹ́ kí kínní kó lè jù, nítorí pé time yẹn mo fẹ́ lọlé, òní òkú kan tí mo fẹ́ gbé máa yẹn is 80 years tá a fẹ́ gbé lọ sí village, meeting member wa ni. So mo wá ní kí n fi opportunity yẹn kí n mọ̀ bí wọ́n máa ṣe bá parent àwọn brother yìí sọ̀rọ̀ kí wọ́n kọ́kọ́ wá. Wọn ò wá. Tí mo fi lọ, tí mo fi gbókun yẹn lọ sí village, tí mo fi dé padà, mo lè dé, mo tún rán àwọn àgbàlagbà bíi mẹ́rin wá kí wọ́n lọ bá àwọn people yẹn, kí wọ́n wá kájọ yanjú case yìí. Mi fẹ́ kí case yìí kó fa too much this thing. So later wọn ò tún yọjú wá. Mo tún gbọ́dọ̀ sọ wá lọ, àwọn yòókù, àwọn míì náà tún lọ, wọn ò tún yọjú wá. Fúnra rẹ̀ gan tún pè mí lórí fún, mo ní wá kájọ sọ̀rọ̀ one and one, ká mọ ojú ìbá ṣe máa settle issue yìí. Mi fẹ́ kí issue yìí kó lọ fà. Táwọn village bá ti yọjú sí kínní, mi lè nẹ́nu ọ̀rọ̀ mọ́ lórí issue yìí. Kò yọjú wá, kò wá títí di òlónìí náà. Mo lè lọ ní June yìí, mo lè dé, àwọn parents wọ́n lè feel pé mo ti ń gba bribe lọ́wọ́ wọn, pé torí ẹ pé mi fẹ́ push case yẹn. Reason tí mo dẹ̀ fi ń delay case yẹn láti gbà yẹn pé kí wọ́n lè wà ká wọn bí wọ́n bá ṣe máa solve ẹ̀ before tá a máa fi lọlé. Ó dẹ̀ wá náà, mo dẹ̀ tún lọlé ní June, ó dẹ̀ kó list lé mi lọ́wọ́ pé mo gbọ́dọ̀, wọ́n á tún fún mi ní condition pé mo gbọ́dọ̀ yanjú case yẹn. So torí ẹ̀ ni a fi wá sí radio station ká mọ bí wọ́n bá ti máa yanjú ẹ̀. Gbàtọ́ yìí pé wọn ò wá, tó bá yẹ pé wọ́n wá, àbá ti mọ solution tó máa fi ṣe.
Ẹ madam tí wọ́n jẹ́gbọ́n rẹ̀, wọ́n ti bọ́ta. Àfa, èló lẹ lè rí báyìí?
Aláàjì, báyìí mi ì lówó kankan lọ́wọ́, mi ní parọ́, because ibi tí nígbà tó bímọ gan, operation tó fi bímọ, àwọn ò wá bọ̀, ìyàwó wọn mọ̀.
Almost 900,000 lówó tí ó gbé wa jáde ńbẹ̀. Hospital yẹn bẹ ní New Gara ní.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Rómọ yìí ni mo ti ń ṣiṣẹ́. Ìgbà tẹ́mi àti ẹ tá à ń fẹ́ra, ilé epo mo ti ń ṣiṣẹ́. Gbogbo tí mo ní ni mo tà tí ó fi jáde, 900 plus. Hospital yẹn bẹ lóríta Amazing Grace. Tá a bá pè wọ́n nísìnyí pé àáfà tíyàwó rẹ̀ bí ìbejì, ìgbà tó sick torí heart problem ló ní, kó tó wá di pé padà kú yìí, a tún padà gbé lọ síbẹ̀ tí wọ́n sọ fún wa pé a máa ná tó 500,000. Wọ́n tún rí bá wa sí UCH, a tún náwó. Ibi tán ti lọ hospital tán ti lọ wò yìí tí wọ́n láwọn ná, wọ́n fún wa lówó oxygen.
Tó o lówó kankan lọ́wọ́ báyìí?
Mi ì lówó lọ́wọ́, even àwọn gbèsè tí mo yá gbà yẹn.
Plan wo ló ní fún ìyàwó ẹ̀ tó wà ní mọ́ṣúárì?
Aláàjì, àwọn operation tí ó ṣe ń gbà yẹn, owó rẹ̀ mo sì ń san lọ́wọ́ gan di
You don't answer my question. Plan wo ló ní fún ìyàwó ẹ̀ tó wà mọ́ṣúárì?
Mo fẹ́ sí náà ni owó tán láwọn fẹ́ san, mò ń gbìyànjú kí n rí bọ̀ àwọn ọmọ náà.
Ta ló sanwó mọ́ṣúárì?
Èmi náà ní, kò sí anybody tó, èmi náà ní máa san wọn because èmi ni mo fọwọ́ sí ìwé.
Náà ní wàá san bọ̀, ò tí ì san.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo ló yọjú sí wọn ní mọ́ṣúárì tó gbéyàwó ẹ̀ sí last?
Mo ò jẹ́ kí n lọ síbẹ̀ níjọ́ tán gbé lọ.
O ò má bẹ̀?
Òkè Àdó ni mo máa bẹ̀.
So o ò lè dá lọ àbí báwo?
Àmọ́ lè dá lọ because wọ́n fún mi ní, wọ́n fi orúkọ mi náà ló wà ń bẹ̀.
Náà mo sọ pé gbà wo ló yọjú síbẹ̀ last?
Mi tí yọjú síbẹ̀.
Láti December?
Bẹ́ẹ̀.
Láti December, nínú oṣù wo la wà yìí?
July la.
Oṣù keje. Ah. Láti oṣù keje, láti December, ó dẹ̀ yọjú di àsìkò yìí, oṣù keje la wà yìí.
Owó náà ni, kò sí bí mi ò ṣe lọ síbẹ̀ tí máa mi ní.
So ó ti jù bẹ́ẹ̀ nìyẹn o, kò kẹ́ mọ́.
Mi jù síbẹ̀. Èmi mo máa ń pè wọ́n, mò ń pè wọ́n, even alága mò ń pè wọ́n. Èmi mo pè wọ́n pé kí ni wọ́n fẹ́ kí n ṣe lórí rẹ̀ báyìí, bóyá bíi 2 months báyìí, because àwọn ìyá gan bá ṣe sọ pé ó ń dà àwọn ọmọ láàmú, gbogbo ìgbà làwọn ọmọ ń sick. Mọ́yìn mi ò ṣiṣẹ́ nǹkan, gbogbo owó tí mò ń Wọ́n ní mummy ìyá wọn ń dà wọ́n láàmú because ìgbà tí wọn ò tí ì sin àwọn ọmọ ò tí ì ju oṣù 6 lọ báyìí.
Ta ló ń dà àwọn ọmọ láàmú? Láti December yẹn o rẹ́rìn bí àkàkọ́ tiẹ̀ ṣẹlẹ̀ kéèyàn rẹ́rìn láti December.
Kò sí bẹ́ẹ̀ ò ṣe ní rẹ́rìn bọ̀, inú ìbànújẹ́ náà ni. Torí mi ní kan rí òun nìkan náà ni since ìgbà tí mo bá tún rá àwọn ọmọ, kò sí bínú mi ṣe ń dùn.
Ó dẹ̀ dí mẹ́ fit lọ́jọ́ kan kó tiẹ̀ lọ́wọ́ bí tẹ́ gbéyàwó ẹ̀ sí láti December. Irú èèyàn wo lélẹ̀?
Ó láwọn ọmọọṣẹ́ pọ̀ṣù 6, ìyá wọn dẹ̀ wà mortuary in December. Is it 6 months? Sóṣù 6 nìyẹn.
Ah.
Is it not close to 8 months báyìí táwọn ọmọ yẹn wà?
I don't understand o.
Irọ́ ti pọ̀ jù.
I don't understand o. I don't understand o. Láì pò mọ́ lọ́rùn o. Bí a kí mi dẹ̀ ní gbàdúrà kan fìdán ẹ o. Mi ní gbàdúrà kan fìdán ẹ o. Madam, ẹ má wọrí, má wọrí àti ládùn. Máa yí òwò ibi tí wọ́n gbéyàwó ẹ̀ sí láti oṣù 6, láti December dìsín. Kó kà tiẹ̀ lọ bẹ̀ kó lọ check ẹ̀. Ẹ sọ̀rọ̀, ẹ fẹ́ sọ̀rọ̀. Ẹ mummy ẹ̀. Mummy, orí ọmọ yẹn, ẹ bá ń sọ orí ọmọ yẹn dára. Ok, àbúkàn wò rán. Mummy, ẹ mọ̀ pé Íbò ló fẹ́ ni.
Mo sọ fún un, èmi àtàwọn àbúrò mi mẹ́ta la lọ nígbà tó lóyún àkọ́kọ́, ta lọ yọjú sí màmá àbádájì yìí.
Ẹ sọ fún un.
Màmá yẹn dẹ̀ sọ pé àwọn ò fọmọ àwọn fún Yorùbá.
Wọ́n làwọn ò fọmọ àwọn fún Yorùbá.
Ẹ sọ fún un. Ìgbà tó lóyún àkọ́kọ́ bàjẹ́ níwájú Ọlọ́run àti èèyàn tí èyí pé ìjẹ́ ìrọ́, mo pé ọmọ mi Abdulrahman, ó ní ma àṣírí ẹ̀ kó má bàa tú ní nǹkan tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ti yọ̀rọ̀ lọ́rùn. Ìgbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀.
Nígbà tí yẹn ti ṣẹlẹ̀, Ó tún padà bẹ́ẹ̀.
Sọ fún un.
Láì ṣẹ̀tọ́. Ẹ ní fojú sunkún Abdulrahman o. Mi ò lè bẹ̀ yín, mi ò lè bẹ̀ yín. Ikọ̀ yọjú sọ́mọ yẹn níbi tí wọ́n gbé sí láti gbà yẹn náà. Ẹ tó pè níyàwó ẹ, ẹ tó lóun nífẹ̀ẹ́. Ẹ sẹ́sìn náà ló wá gbà báyìí, wọ́n á lè jẹ́sìn eléyìí sẹ́sìn o. Bọ́sí gan ò lè ní kó o fẹ́ ọmọ láì sojúṣe lọ́dọ̀ àwọn òbí ọmọ. Tí ìyá rẹ̀ túnbọ̀ sọ má lọ bí o, wọ́n dẹ̀ sọ fún ọ pé àwọn ò fọmọ àwọn fún Yorùbá. A ò ṣe dáadáa o, Abdulrahman, ò ṣe dáadáa, ò ṣe dáadáa o, ò ṣe dáadáa o. Ọkàn ló sá tiẹ̀ fà lọ́jọ́ kan, jẹ́ ń lọ wo ibi tó wà. Ṣé wọ́n ṣe aburú fún un? Ṣé wọ́n fọwọ́ bá? Ṣé wọ́n gbé pàtà rẹ̀? Ṣé kinní kan wá sí lọ ọbẹ̀? Bó ṣe ń wo àwọn ọmọ yìí gan ló yẹ kó ọmọ rántí ìyàwó rẹ̀. Ó ṣe dáadáa o. Wọ́n láwọn ọmọ wa sick, wọ́n ṣe ní sick. Ọkùnrin kan, obìnrin kan, àbí? Ẹ̀yin náà lọ sí mítìn ìlú wọn, wọ́n pè yín bẹ́ẹ̀ bá ti yanjú ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ ojú Wọ́n ṣàánú ara wọn, wọ́n wò yín.
Ṣé mi ò wá sọ́dọ̀ yín? No, ọjọ́ tí mo wá sí mi wá sọ fún yín. Ẹ kí wàá ní sẹ́ sọ pé mi ò ṣe fúnra ara mi mo wá.
Ẹ ní kí mi wá meeting o.
Mo ní kẹ́ ẹ wá ká yanjú ẹ̀. Ṣebí mo kọ́kọ́ bẹ́ẹ̀ ní kẹ́ ẹ wá for the first time. Mo pè ní nà kí ló tẹ̀ wá?
Ẹ mọ́ mi máa sọ yẹn.
Ah, ah, mo tún ra àwọn èèyàn sí.
Ẹ má sọ yẹn.
Ok, ẹ mélòó mo ra àwọn èèyàn sí yín?
Ẹ má sọ yẹn.
Even ọ̀rọ̀ yẹn kò yẹ kí n débẹ̀, ṣùgbọ́n mo fúnra mi mo débẹ̀. Mo fẹ́ kó mọ̀ pé èmi ni chairman wọn. Ẹ kọ́kọ́ wá kájọ yanjú ẹ̀ fúnra wa before tọ̀rọ̀ yẹn máa le tó báyẹn.
Etta, when is your next meeting, sir?
Next meeting na.
It will be last Sunday of August.
Ah, ó sì jìnnà.
The once in 2 months.
We hold meeting once in 2 months. We just read
A ti ṣe ti June.
June.
After June now, this August.
This July now.
Yes, after July, Last Sunday.
After June, this August. That's once in 2 months.
But we can hold one urgent meeting.
Emergency meeting.
We can run an emergency meeting.
Please do that for us.
I can do it.
Organize emergency meeting for us. Let us know the date and the time, at the date, time and the venue. We want to come.
At Urita. Urita Challenge, Otunubi, Divine Primary School.
Okay, don't tell us on here.
Okay.
Organize it. When you organize it, I will give you the number to call.
Okay, sir.
Then we'll come down there with him and the family.
Problem, sir. Within this week, okay, let's say next week. We on that's the
Next week. Next week is good. Next week is good. Next week is good. Oh, thank you so much. Today, are we keeping this or?
You can keep it.
That's your own copy.
We are this is our copy. Okay. Thank you so much.
They are supposed to give us 5,000 for the list.
For this one.
For that is the two lists. That is 10,000 because that is the rule and regulation of the Okay.
You will pay that now. You will pay it. I will pay it definitely. So we'll come that day. Thank you so much.
Sir.
Thank you. Ẹ jẹ́ ká sọ
We are free, ma.
Ẹ dìde. Abdulrahman. Ah, ó ṣe tó kù díẹ̀ káàtó.
Ọlẹ́gbọ́n yẹn èèyàn wa bó lẹ ṣe rí sí abẹ́rẹ́ pé nǹkan kí sẹ́sẹ̀ ràgó. Ah, Ọlọ́run má jẹ́ aṣọ obìnrin fẹ́ láyé o, Ọlọ́run má jẹ́ agbégun eléegun o. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá mọ̀ pé ẹ ti gbéyàwó sílé àbẹ́ gbóbìnrin sílé tẹ̀ tí lọ́ọ́ ṣe responsibility tí ò tí ì dìyàwó yín, ìlẹ́gà lẹ́gbẹ́ sílé o. Ọlọ́run ní jẹ́ kó kú mọ́ yín lábẹ́ o. Tó bá kú, wàhálà ńlá ni o, wàhálà ni o, ogun ni o. Wọ́n lọ́mọ yẹn ń bẹ mọ́ṣúárì dàkókò yìí báyìí fún bíi 2 years, wọn lọ sin ọmọ yẹn. Àwọn òbí sì sọ pé dandan dandan, ó gbúdọ̀ take responsibility, ó gbúdọ̀ fẹ́ ọmọ yẹn ní sùlọ́kà, ó gbúdọ̀ fẹ́ òkú kó ṣe wedding pẹ̀lú òkú kó tó di pé yóò rọ́nà lọ o. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ wò ó, ẹ bá ń comment kí wọ́n bá ń like, ẹ sì máa pín káàkiri. Àní rí jù báyìí lọ lórí ilé ìta mú wá fún yín ní sáà yìí. Bó bá tún ṣe ń lọ, gbogbo ẹ̀pátá náà lẹ́ máa láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì Àdàbà Tẹlifíṣàn.
Àdàbà ọ̀nà ní à ń sùngbẹ́, iná ń jó, ẹ̀yẹlé gbéra ńlẹ̀, àdàbà á tún ti fò fẹ̀rẹ̀, awọ̀lú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀.